Ohun tó dájú tó sì fojú hàn ní pé àwọn olólùfẹ́ gbajúgbajà olórin fújì ní, ìyẹn ọ̀gá ńlá fújì Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gbayé mọ̀ sí ọ̀gá ńlá fújì tàbí ọmọ ìyàwó ànábì tàbí bá Wàsíù àgbà. Ohun tó dájú ni pé àwọn olólùfẹ́, pàápàá àwọn ẹbí ọ̀gá ńlá, wọn ò tí ì fojú orí jẹ olórí ẹbí ọ̀gá ńlá tó jẹ́ gbajúgbajà olórin fújì tó fi ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ibùgbé ni, ìyẹn Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí ó gbayé mọ̀ sí Àpèsíwọ̀n tàbí Bàbá Ọ̀nàrẹ́bù, lórí èdè àìyedè tó ṣẹlẹ̀ láàrin wọn àti Pasuma. Bó tilẹ̀ jẹ́ pé Taye Currency ó ti padà bẹ̀bẹ̀ lọ́wọ́ Alhaji Wasiu Alabi Pasuma. Ẹ̀rẹ̀ ti pé ní nǹkan bí oṣù kẹjọ ọdún 2024 ìní èṣù tapo sí àjọṣepọ̀ àárín Taye Currency àti Pasuma, nígbà tí Taye Currency tó sọ̀rọ̀ kan níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹnikẹ́ni kan má ṣe pòun lọ́mọ Pasuma mọ́, nítorí pé òun kì í ṣe ọmọ ẹ̀kọ́ tó ń bí lọ́mọ, olọ́gàá lásán ló jẹ́ fún òun, àti wípé tí wọ́n bá ń sọ pé nítorí bóun ṣe ń kọrin bíi tiẹ̀ tàbí bóun lóhùn bíi tiẹ̀, oníṣèbí Pasuma náà òun náà ń wo gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulkudus Abbas Akande Obesere, oníṣèbóun náà ń wò ó ní àwòkọ́ṣe, òun náà sì ń ṣe bíi Obesere. Ọ̀rọ̀ inú mà bí àwọn olólùfẹ́ Pasuma nínú tí wọ́n fi bínú pé kò gba ẹnu Taye Currency láti sọ pé Pasuma Obesere láwòkọ́ṣe ẹ̀, àti pé òun gan ìlú jẹ́ kí Pasuma déèyàn láyé. Gbogbo ọ̀rọ̀ ìlú padà di wàhálà tó dìjà ńlá, ṣùgbọ́n tí Taye Currency tó padà lọ dọ̀bálẹ̀ níta gbangba bẹ Pasuma lásìkò tí wọ́n lọ fún hajj kékeré lórílẹ̀‐èdè Saudi Arabia tó ń pè ní Umrah, tó sì jẹ́ pé látìgbà náà tó pè yàn rò pé wàhálà òun yóò parí, níṣe ni ọ̀rọ̀ wọn ò mà tó parí, tó jẹ́ pé àwọn olólùfẹ́ Pasuma, lẹ́yìn tí Pasuma tó ti bẹ̀ wọ́n, wọn ò mà tí ì dáríjì Taye Currency, tó sì jẹ́ pé àjọṣepọ̀ Taye Currency àti Pasuma náà gún régé dàsìkò yìí. Ṣá oníbàyìí, ó dàbí pé wàhálà tuntun tí ń rúgbó bọ̀ láàrin àwọn olólùfẹ́ Pasuma àti Taye Currency o, nítorí pé gbogbo àwọn olólùfẹ́ Pasuma, pàápàá àwọn tó gbajúmọ̀ láàrin wọn lórí ẹ̀rọ ayélujára, ìní wọ́n ti ń kọ ọ̀rọ̀ báyìí tí wọ́n sì ń sọ̀rọ̀ sí Taye Currency. Wọ́n ní bí Pasuma bó ṣe mú orogún Taye Currency ní ìlú Ìbàdàn tó jẹ́ gbajúgbajà olórin fújì tí ò gbọ́ ẹ̀ ń tàn lásìkò yìí, èèyàn Alhaji Tirimiziu Alamu Gbọ́lágadé tí gbogbo ayé mọ̀ sí Tìrìlẹ́dà, bó ṣe mú un lọ tọ́jọ́ lọ sí ìlú London lórílẹ̀‐èdè United Kingdom, tí ìyẹn tún ti fẹ́ lọ sí Amẹ́ríkà báyìí. Wọ́n ní ó ń bí Taye Currency nínú, àwọn afẹ̀sùn kan Taye Currency ìpè ó ń fún àwọn oníròyìn orí ẹ̀rọ ayélujára kan lówó láti máa sọ̀kò ọ̀rọ̀ sí Pasuma. Ilé ìgan ni wọ́n sì ń bínú sí. Kódà ọ̀kan pàtàkì lára àwọn olólùfẹ́ Pasuma tó ń jẹ́ ìyálájẹ́ ọ̀gá ńlá lórí ẹ̀rọ ayélujára Facebook, ó ti kọ ilé yìí láìmọye ìgbà tó ń sọ̀rọ̀ burúkú sí Taye Currency, ìpè olóore ẹ̀ ìka tó ń fún lóúnjẹ ló ń gé jẹ báyìí, tó lọ ń fún àwọn èèyàn lówó lórí ẹ̀rọ ayélujára láti máa gbé Pasuma ṣubú, láti máa fẹnu tàbùkù ẹ̀, ṣùgbọ́n tí wọ́n láwọn náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ni. Ní báyìí, kò dájú wípé àjọṣepọ̀ àárín Taye Currency àti Pasuma yóò sì dàbí ti tẹ́lẹ̀ mọ́ báyìí o, pẹ̀lú ọ̀rọ̀ tó tún ṣẹ̀ ń jẹyọ báyìí, tó sì jẹ́ pé èyí tó pọ̀ jù tàbí ká ní ìdá 90 nínú ìdá 100 àwọn olólùfẹ́ Pasuma, 90% out of 100% of Pasuma fans, ìnínú òsìdòsí Taye Currency di àsìkò tí à ń ṣe àkójọpọ̀ ròyìn yìí.